Orí adé, mo mọ iyì orí adé, mo mọ bí wọ́n ti ń bọ̀wọ̀ forí adé. Kàkà kí n rọ́bà fímàdì ìmọ̀kùn ẹṣin ọba ni. His Royal Majesty Ọba Joshua Olúwatóbá Adégbùyí Adéyẹmí Àdìmúlà, Olúwòrán Aníyelóyè kejì, Ọlọ́tà ti ìlú Odò Ọwá. Òní ọjọ́ 13 oṣù 12 ọdún 2025 ìlópin ọdún 10 gẹ́rẹ́ tó gorí àpèrè àwọn bàbá rẹ̀. Oríire ńláńlá ilé yìí jẹ́ o. Àdániwáyé ìlóyàn ọ̀fẹ́. Èdùà ló dìrí ẹwà fàkùkọ rẹ̀ tẹ́ ló gbé. Ẹ̀mí rẹ̀ tó ṣọdún èyí yóò ṣọ̀pọ̀lọpọ̀ lórí ìtẹ́, nínú ìlera pípé, nínú ohun rere gbogbo. Kábíyèsí o, òun ọ̀dá sára mi jẹ́ rárá. Dr. Mike Ọlábánjí ọmọ Ọlágúnjú, tọ́pọ̀ ènìyàn mọ̀ sí Dr. Mike Ọlá, bébí lọ́rọ̀ mi wá bí. Ó ní kí n wá mọ̀ kí kábíyèsí ní gbèjègbèjọ. Ọba ire, onínúure, olùfẹ́ ohun rere. Kádé pẹ́ lórí o, ọba wa. Kọ́dà gbàdógbó, kọ́ fọwọ́ pamú fèrè kíjóbì, kọ́ fi rọrùn lólé ayé. His Royal Majesty Ọba Joshua Olúwatóbá Adégbùyí Adéyẹmí Àdìmúlà, Olúwòrán Aníyelóyè kejì, Ọlọ́tà ti ìlú Odò Ọwá, Àdìmúlà ẹkùn Olúlé Ọwá. Ọwá lòró mọ́ níbò kan aṣọ, Ọwá lòró mọ́ níbò kan àlà. Ẹ wo bò kan àlà Ìjẹ̀ṣà, ó yájò nípò 16. Ọmọ ẹlẹ́gbẹ̀rin èkó, ọmọ ẹlẹ́gbẹ̀rin òkèrè. Ọwá rán ní ìgbè ní àyà èmi já, àbíyá èmi dómi ṣe rere. Àsìwá àsìbọ̀, ọwá wí kí mi àgbè kírè ẹran mi jẹ. Kábíyèsí o, òmùgún rúbọ kẹrù bàdìyẹ, òmọ́mọ́ rúbọ kéèyé rìn adúpẹ́, bí èyí rìn kédúpẹ́ kàn mọ́ òun ti ká séun ẹbọ. Ọmọ olóbì yìí wọ́wọ́ tí rí wọ́, ọmọ olóbì yìí wọ́wọ́ tí rí wọ́ níjẹ̀ṣà. Èyí tó bá jẹ́ tẹni àwọ̀ sẹ́rù ẹni, èyí tí ò jẹ́ tẹni àwọ̀ sínú igbó, ẹranko lásán àmọ́ mú jẹ. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀, ọwá mojú gbogbo òkun darí. Ìjẹ̀ṣà mojú mọ́pá ànàdá. Ìjẹ̀ṣà ògbógbò wà ara ṣáná nílé. Ilé lẹ̀rú ọwá tí ń múná roko. Ìran Ìjẹ̀ṣà ní sí tòlótòló. Ẹrú bàbá yín ní sí pẹ́pẹ́yẹ. Kábíyèsí o, mọ̀délé ọwá ló rọ kùtù. Adé tí ń bẹ lórí rẹ̀ funfun ni. Ẹ̀wù tí ń bẹ lọ́rùn rẹ̀ funfun ni. Bàtà tí ń bẹ lẹ́sẹ̀ rẹ̀ funfun ni. Ṣe bẹ́yìn lọ́mọ aládé ṣẹ́ṣẹ́ fún. A kì í jólóye dùn rán Ìjẹ̀ṣà rárá rárá. Mo mọ bí wọ́n ti kí Ìjẹ̀ṣà tí fún ní lóbì tó gbó. Ọmọ olóbì yìí ṣèje. Ìjẹ̀ṣà ńlẹ́ ọmọ olóbì yìí ṣẹ̀fà. Ọmọ olóbì 16. Kábíyèsí, mo gbọ́ bí mo ti ń wí. Bí mo fẹ́ jòbí tó gbó kàkà má ṣọ̀rẹ́ Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò. Dúdú ni mo kọ́ fọmọ fún. Ọjọ́ inú bí dúdú ọ̀nà ọmọ tí mo bí. Mo gbọmọ lọ́wọ́ dúdú, mo fi fún pupa. Ìjẹ̀ṣà lé ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Kábíyèsí, kọ́ gbó bí olúgbógbó ti gbó láṣàdá ní ìwáyé. Kọ́ gbó bí olúgbògbò ti gbò. Kọ́ gbó bí àgbàkan àgbàkan nílé Ifẹ̀ lọ́jọ́sí. Tó fọmọ owó ṣòde ọrùn. Owó ọ̀hún yọ títí òwú dòkínní. Kò wá sí mọ́ ti pẹ́ láyé tó kábíyèsí.
Ṣe rere gbogbo àbọ̀ wọlé wá.